Wàhálà kékeré kọ́ ló ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ àpapọ̀ ẹgbẹ́ tó ń jà fún òmìnira Yorùbá o, ìyẹn ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà, lórí bí alága ẹgbẹ́ náà, Ọ̀jọ̀gbọ́n Wálé Adéníran, bó ṣe ti kọ̀wé fipò sílẹ̀ o, tí bàbá náà sì tú àṣírí pé òun kò tún ní nǹkan ṣe pọ̀ pẹ̀lú olórí ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà, ìyẹn Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè. Ẹ rántí pé lẹ́yìn tí Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè tó gbé ìṣàkóso ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà sílẹ̀, ni ló yan Ọ̀jọ̀gbọ́n Wálé Adéníran pé kó máa bá iṣẹ́ náà lọ. Ṣùgbọ́n kò ju ọ̀sẹ̀ 2 lọ tí ariwo ńlá jáde nígbà tí amúgbálẹ́gbẹ̀ẹ́ Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè tí wọ́n pè ní Ọbalọ́lá tó tú àṣírí pé gbogbo owó táwọn ọmọ Yorùbá ń dá fún ìjàǹgbara fún òmìnira Yorùbá, ìdá 80 ẹ̀ àpò Ọ̀jọ̀gbọ́n Wálé Adéníran àtìyàwó ẹ̀ ló ń lọ, tí wọ́n sì ń fi owó àwọn ọmọ Yorùbá, owó òògùn wọn, tí wọ́n fi ń ṣe fàájì kiri. Ọ̀rọ̀ yìí ló mú Ọ̀jọ̀gbọ́n Wálé Adéníran ló mú pariwo síta pé òun fipò òun sílẹ̀ láti jẹ́ kí wọ́n wádìí òun, kí wọ́n sì fi àbájáde ìwádìí náà síta bóyá lóòótọ́ lòun kówó jẹ tàbí òun ò kówó jẹ. Ṣùgbọ́n lọ́sẹ̀ tó kọjá ní Ọ̀jọ̀gbọ́n Wálé Adéníran ní ó ti tó ọjọ́ 21 ní 21 days tóun ti ní ká ṣèwádìí òun, ṣùgbọ́n tó ní kò sẹ́ni tó ṣe ìwádìí òun, tó ní amúgbálẹ́gbẹ̀ẹ́ bàbá Akíntóyè ó kàn ń ba òun lórúkọ jẹ́ ni. Ó nígbà tí wọ́n ṣèwádìí òun tí wọ́n fi ẹ̀rí kankan síta, ó lè túmọ̀ sí pé irọ́ ni wọ́n pa mọ́ òun àti pé òun ò jẹ̀bi, tó sì ní òun ti dára òun láre pẹ̀lú bóun ṣe ti fara òun sílẹ̀, ṣùgbọ́n tí wọn ò lè láyà láti ṣèwádìí òun. Ó wá lóun ti kọ̀wé fi ipò òun sílẹ̀ báyìí, tóun sì ṣe ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà mọ́ títí láéláé. Kódà ó lóun ò tún bá Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè ní nǹkan ṣe pọ̀ mọ́ títí títí láéláé. Ṣùgbọ́n ṣá o, Ọ̀jọ̀gbọ́n Wálé Adéníran ó wá sọ ọ̀rọ̀ kan, ó lóun sì ń jà fún òmìnira Yorùbá, bẹ́ẹ̀ ló ní káwọn ọmọ Yorùbá lọ fọkàn balẹ̀, kán sì má ṣe wẹ̀rẹ̀wẹ̀sì lórí àwọn tó ń ṣẹlẹ̀, nítorí pé Yorùbá yóò gbòmìnira. Ṣùgbọ́n ó láwọn adarí tuntun yóò jáde tí yóò kó Yorùbá dé ilẹ̀ lérí tí kò ń ṣe àwọn Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè. Nínú gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ yìí, tí àwọn aṣíwájú ìjàngbara tí wọ́n ń bára wọn jà, tí wọ́n ń tú àṣírí ara wọn yìí, ọ̀pọ̀ èèyàn ló ń wòye tí gbajúmọ̀ ìjàngbara fún òmìnira Yorùbá ni Olóyè Sunday Adéyẹmọ, tọ́pọ̀ èèyàn mọ̀ sí Sunday Igboho, wọ́n retí tí ọkùnrin náà yóò sọ. Ṣùgbọ́n títí dásìkò tá a ṣàkójọpọ̀ ìròyìn, Sunday Igboho kò sọ̀rọ̀, kò dá sí nǹkan kan, bẹ́ẹ̀ ni kò sọ èrò ẹ̀kan ẹ̀ lórí bí àwọn Ọ̀jọ̀gbọ́n Wálé Adéníran bó ṣe ń fi ẹgbẹ́ sílẹ̀ tí wọ́n sì ń yẹ̀yẹ́ ara wọn pẹ̀lú Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè. Ní báyìí, ọ̀pọ̀ èèyàn ló ń sọ wípé àfàìmọ̀ kó má jẹ́ pé àsọtẹ́lẹ̀ gbajúmọ̀ wòlíì àríran nílùú Ìbàdàn ni Wòlíì Wálé Ọlágúnjú tó ti ń sọ wípé Olúwa fi hàn pé àwọn tó ń jìjàǹgbara fún òmìnira Yorùbá báyìí, pàápàá Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè, Ọ̀jọ̀gbọ́n Wálé Adéníran, Olóyè Dípò Onítìrí àti Olóyè Sunday Igboho kọ́ ni yóò kó Yorùbá dé ilẹ̀ lérí. Ṣùgbọ́n tọ́pọ̀ èèyàn sọ̀rọ̀ sí bàbá náà pé ìran èké ló ń rí. Ṣùgbọ́n pẹ̀lú ohun tí Ọ̀jọ̀gbọ́n Wálé Adéníran fẹnu ara ẹ̀ sọ báyìí wípé àwọn adarí tuntun yóò jáde, ó dàbí pé ọ̀rọ̀ ẹ̀ àtàsọtẹ́lẹ̀ bàbá náà ti papọ̀ báyìí o, nítorí Ọ̀jọ̀gbọ́n Wálé Adéníran náà sọ wípé àwọn adarí tuntun tí yóò kó Yorùbá dé ilẹ̀ lérí yóò jáde, tí kò títí sí ẹni tó mọ àwọn adarí tuntun ọ̀hún tàbí ìgbà tí wọn yóò jáde. Bẹ́ẹ̀ ni Olóyè Sunday Igboho náà ó dákẹ́, kò tí ì sọ̀rọ̀ sí gbogbo wàhálà tó ń lọ láàrin àwọn aṣíwájú ìjàǹgbara fómìnira Yorùbá.